Tí Ọlọ́run bá di nǹkan mú tí ó fẹ́ fi lẹ̀fẹ́ ní kankan, àwa ò sọ fún un pé sọ ọ́ lẹ̀, yóò sì sọ ọ́ lẹ̀. Tí a rí ọ̀pọ̀ ju tá à ń rí lọ.
Sista Farida, àjẹrí yín lánàá.
Bàbá, ẹ ṣe báyìí.
Famangada na utu yaroba náà. Wàá sírí aláìyá bábílẹ̀ tairat.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam.
Ọlọ́run ṣàforíjì fún mi.
Mo ń wò pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ ní ilé Aláàjì kì í sojú lásán o.
Ìmọ̀ pé yìí náà sọ bẹ́ẹ̀.
Sinimá titun Àṣẹ Ọ̀rọ̀. Wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tó yí wọn lóhùn padà. Àṣẹ ọ̀rọ̀ ní bómi bá balẹ̀, omi anẹ́pa, òjò balẹ̀ tá ṣaraṣara. Aláṣẹ apàṣẹ ọ̀rọ̀ sínú ayé ọmọ èèyàn bó ṣe fẹ́. Tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ ló máa rí. Kó lórí ó dorí ẹ̀mú ni kó má fara ká sá. Wọn lóhun táwọn bá fẹ́ lọ lọ́hùn ṣe kò lè yẹ kó látàtì. Ẹni wọ́n bá ní òní dọ̀la kó máa palẹ̀ ilé ẹ̀ mọ́ ni o. Àṣẹ ọ̀rọ̀ tó dájú ni wọ́n lò. Sinimá titun Àṣẹ Ọ̀rọ̀. A movie written and produced by Ọlátúnjí Balógun. Directed by Muideen Ẹ̀sáyìndé. Story by Victoria Adébóyè. Starring Saliu Bọ́lágadé Ògbólúkẹ́. Bọ́sẹ̀ Akínọlá. Akímọ̀gàrà. Victoria Kọ́láwọlé. Ṣàlẹ́wá Yusuf Basira Abẹ́rẹ́. Yínká Solomon. Asisi Jàdùadé. Victoria Adébóyè. Ọpẹ́ Òkùnọlá. Ọláníyàn Tósìn. Ọlámilẹ́kan Àyìnlá 220. Mọ́dúpẹ́ Ọmọ Sàláwù. MJ. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ìtàpé àkọlé ẹ̀ ní Àṣẹ Ọ̀rọ̀, from the stable of Olasco Films Nigeria Limited. Àṣẹ Ọ̀rọ̀ làkọlé eléyìí tó jáde yìí. Ó kọjá àfẹnuròyìn, iṣẹ́ bàbá iṣẹ́ ni, ẹgbàá bẹ́ẹ̀. Olasco adé orí ọ̀kí òjọ tẹyẹkẹyẹ. Gbogbo igi tẹ́lẹ̀gbẹ̀dẹ̀ bá fọwọ́ bá, dídún ló ń dún.
Allahu Akbar. Sule jalali wal ikram. Gbígbọ̀ngbọ̀n rẹ Ọlọ́run o, kíkàyà rẹ lọ́pọ̀lọpọ̀ níwọ̀ Ọlọ́run ọba tó káyà.